Volume 1.
Page 72.
Nǹkan tí mo notice ni pé tẹ bá check kíní yẹn.
72.
Hadith 36 and
Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, one minute.
Quran verse yẹn
86.
Nǹkan mo ń bọ̀, Ọlájúwọ̀n. Nǹkan tí mo notice ni pé mo ti screenshot Sahih Bukhari 36 yẹn. Nǹkan reason tí a ṣe ń sọ pé ká máa gbìyànjú ká máa ra àwọn ìwé yẹn nìyẹn. Àkànbí, ẹ jẹ́ kí n gbé Sahih Bukhari 36 yẹn sí, kẹ́ ẹ wo nǹkan tó wà níbẹ̀, kẹ́ ẹ wá wo nǹkan tó wà nù ìwé gangan. Ẹ máa wo nǹkan tó wà níbẹ̀ rẹ̀, nǹkan tó wà nù Sahih Bukhari 36 yẹn, narrated Abu Huraira. Kò dé, ó dẹ̀ yàtọ̀ sí, ẹ mọ̀ pé ìwé yẹn ó explain yẹn dáadáa. Ẹ kì í ṣíwèé.
Ẹ lè kọ́kọ́ ka eléyìí nǹkan tó kàwé. Káwá wo different yẹn.
Ẹ náà òun náà máa kà, eléyìí náà máa kà. Eléyìí ó ní ṣọ big Joshua ń bẹ̀.
Ẹ kà bóyá mo lè tú.
Mo wà ń bíbá yìí, mo wà ń bíbá yìí.
Ó ní Abu Huraira said,
Ok.
Abu
Abu Huraira sọ wípé,
the Prophet said,
Muhammadu sọ wípé,
the people who participate in holy battles in Allah's cause
wọ́n ní àwọn tó jà nípa iṣẹ́ Allah.
And àwọn tó jà lójú ọ̀nà Allah nítorí Allah And nothing compels him to do so except believe in Allah.
Ẹ náà ni the same thing náà ni. Wọ́n ní kò sí nǹkan kan tó jí kí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn ju pé káwọn èèyàn nígbàgbọ́ lórí Allah lọ.
And his apostles
Ìyẹn Muhammadu.
will be recompensed by Allah.
Wọ́n ní wọ́n máa dúró
Wọ́n máa fún wọn Wọ́n máa fún wọn ní nǹkan, Allah máa fún wọn ní nǹkan, either with a reward or a booty if he survives.
gẹ́gẹ́ bí Allah. Wọ́n máa dúró tì náà. Ẹ tún yẹn ka, èmi ò gbé púpọ̀.
Bóyá kí wọ́n fún ní nǹkan, bù ní nǹkan, àbí kán fún nínú ọrọ̀ ogun tó bá yí tó bá yè, or will be admitted to paradise if he is unalived in the battle.
Ọlájú wọn bóyá kẹ́ take over.
Or kán fún ní àlùjọ́nà yẹn tí wọ́n bá tó bá kú sójú ogun.
Tẹ́mi ẹ̀ bá bọ́ sínú ogun yẹn.
Had I not found it difficult for my followers,
Ǹjẹ́ mi ti jẹ́ kó jẹ́ nǹkan wàhálà fún àwọn tó ń tẹ̀lé mi?
Then I would not remain behind any Sariya going for jihad.
Nígbà yẹn mi ní lè wà lẹ́yìn ṣẹ̀ríà kankan, ìjìyà kankan ò ní lè sí fún mi nítorí pé mò ń lọ, mò ń ja ogun sójú ọ̀nà Allah.
And I will have loved to be martyred in Allah's cause.
Òun á sì òun ò bá ti nífẹ̀ẹ́ kí wọ́n gbẹ̀mí òun sí ojú ọ̀nà Allah.
Martyred And then made alive.
Kí Allah lè bá ṣẹ́ ẹ̀mí òun kù.
Wọ́n jí òun padà, then martyred again and then made alive and then martyred again in Allah's cause.
Lẹ́yìn náà wọ́n á pa òun, wọ́n á tún jí òun, wọ́n á pa òun, wọ́n á tún jí òun sí ojú ọ̀nà Allah.
Torí ẹ̀ ló fi jẹ́ pé ńgbà míì ó máa ń da kéèyàn ra àwọn bọ̀. Ìwé mélòó la fẹ́ rà? Ibi tí issue wà gangan nìyẹn o. Ìwé mélòó la fẹ́ rà? Wọ́n ti ń change àwọn kinní yẹn ní online. Ẹ wo nǹkan tá a kà yín sìn, ẹ̀yin èèyàn, ẹ wo nǹkan tó wà nínú ìwé. Ẹ jẹ́ kí n wá ṣìwé. So ẹ jẹ́ kí n wò bóyá mo lè snap ẹ̀ kí n gbé sójú ẹ̀.
Níbi wọ́n ti ń bá wa sí àyè lọ́wọ́.
So ẹ̀yin ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. Ìkan tó wà ń bẹ̀ ni pé tẹ bá ṣe ń bá wa tẹ love, ẹ like yẹn ni more people máa máa rí wa. Àwọn ò ṣe ń torí àáfàá kan àbí torí ìmáàmù kan. Àwa ń ṣe kínní ìtorí àwa tá a jẹ́ ọmọ Yorùbá, kọ́ má fi ẹ̀sìn ìyà wa mọ́, kọ́ má fi ẹ̀sìn divide wa. We are brother and sister, ọmọ ìyá kan náà ni wá, ọmọ Yorùbá ni wá, ọmọ adúláwọ̀ ni wá. Àwọn ò ṣètò yìí nítorí àáfàá kan. Gbogbo wa la mọ àáfàá, kì í sí gbàtà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò. Gbogbo wa mọ̀ pé àáfàá olè, ọ̀lẹ ni wọ́n, aláìfẹ́ kan ṣe ni wọ́n. But à ń ṣe nǹkan yìí fún àwa tá à ń ṣe abiyamọ, ká stop láti kó ọmọ wa lọ sílé kéwú.
Àwọn
Àwọn ọmọ tá à ń bí, èyí tí ò bá tí ì tó sport ṣe àbí iṣẹ́ kíkọ́, ìkan táwọn òbí wọn bá ń ṣe tó bá ti school dé, ẹ jí ká fi ọ̀nà rẹ̀, ẹ jí ká fi mọ̀ wọ́n. Nǹkan tóyìnbó ń ṣe nìyẹn. Òyìnbó mi wà tó yẹ pé ṣọ́ọ̀bù tó ní kékeré ni, kò ju sẹ́fù.